Jágbajàgba nígbẹ̀yìn ẹni bí, rédèrèdè nígbẹ̀yìn àwọn ìka tí bá lù kó ṣìkà kó má yọ̀ láyọ̀ jù. Ìgbẹ̀yìn ọ̀tá mi korò bí ewúro, ẹnìkan ò gbàlùbọ́sà kó ẹ̀fọ́. Kí ni wọ́n ń bá kiri? Kí ni wọ́n ń bá kiri? A bá wọn níwájú, a kí wọn kí wọn, a kò wọ́n lọ́nà, a ṣàlọ̀ ṣàlọ̀. Tí ò bá dùn mọ́ yín, ẹ lọ pokùn so. Adínilọ́nà ń tanra ẹ̀jẹ̀, bó pẹ́ bóyá ìjẹ́gbẹ́ dínà yóò rà. Àrìnládé àyẹ́ tó yọ̀ sí yóò pẹ́ létí omi. Ẹni tí wò ṣẹ́jú akàn yóò pẹ́ létí omi.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà nínú ilé yìí, mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò ojú ọjọ́ tìrí ẹdẹ ọdún bí bó ló ti rí lọ́dọ̀ tí yín o. Gbogbo dìtẹ̀dìtẹ̀, ẹ sọ fún wọn pé ọ̀tẹ̀ á máa pa ni. Gbogbo ṣeniṣeni, ẹ sọ fún wọn pé àfikàn ṣera ìjọ kan. Gbogbo ẹni tó bá rò pé bóyá káwọn tó dẹ páńpẹ́lẹ̀ fún Olóyè Ìgbòho, orí ọmọ yóò máa padà kọmọ yọ ni o. Ológí ní báyìí lẹ́dìyẹ tó kú èsì sí bọ̀. Olóyè Ìgbòho yóò máa yọ bọ́rọ̀bọ́rọ̀ báyìí mọ́ wọn lọ́wọ́ ni. Lójú ẹ̀ náà ni wọ́n ṣe máa gbé wọn gbìn bí iṣu lẹ́kọ̀ọ̀kan lágbára Ọlọ́run. Ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjọ gbádùn ètò ọ̀rọ̀ tó lọ tòní. Mi ò ní fẹ́ gbà wá lásìkò púpọ̀. Now, à ń pariwo pé a fẹ́ Yorùbá nation, a fẹ́ Yorùbá nation, a fẹ́ Yorùbá nation. Àwọn kan rò pé bóyá orí wa ò pé. Àwọn kan rò pé bóyá a fẹ́ dàlúrú. Àwọn kan rò pé bóyá Yorùbá ò mọ ohun tó ń ṣe. Ṣé ẹ rí n tó ṣẹlẹ̀ ní UCH? Ìwọ̀sí ńláńlá. Àfi kó ní kálukú padà gbọ́mú yẹ ẹ̀. Àfi kọ́ lọ́mú dọ́mú yẹ gbé. Ìdí ni pé tẹ́ ẹ̀ bá tí ì dá wa padà sí nation wa, ká lọ máa ṣàmójútó nǹkan wa fúnra wa, bọ́rọ̀ ó ti máa rí ló ṣe ń rí yìí. Òògùn àwọn bàbá wa ni wọ́n fi dá UCH sílẹ̀. Ohun tó yà wá lẹ́nu ni pé lónìí UCH is now shadow of itself. UCH tó jẹ́ pé ilé tán bá sọ pé ìwòsàn ọ̀fẹ́, ibẹ̀ l'Awólọ́wọ̀ kó gbogbo agbára ìwòsàn ọ̀fẹ́ sí, tí gbogbo facilities dẹ̀ wà ń bẹ̀ pátá. Omi yọ lásìkò, iná wà ń bẹ̀ lásìkò, gbogbo nǹkan tó yẹ kó wà ń bẹ̀ ló wà ń bẹ̀. Àwọn aláìsàn gan wọn ò fẹ́ lọ lé mọ́ níbi tára wọn, lẹ́yìn tára wọn bá yá, ìgbádùn tán rí ń bẹ̀ kò máa ń wù wọ́n kan padà sílé wọn, wọ́n á fẹ́ kó lo àsìkò díẹ̀ ń bẹ̀ náà. Lónìí wọ́n ti wá ba UCH jẹ́ débi wípé nígbà tó jẹ́ kó ti di ti federal, tí kìí ṣe South West ló ń take care ẹ̀ mọ́. Ẹnìkan send fọ́nrán kan sí mi lónìí. Nígbà tí mo rí, inú mi bàjẹ́. Ẹ mo ní ẹ wo institution tó ń ṣàn fún wàrà tómi tẹ́lẹ̀tẹ́lẹ̀, ń gbò dọ́wọ́ ìjọba àpapọ̀ tá a ti kọ́mọ lùbọ́, ibẹ̀ dibi tó jẹ́ pé wọ́n ti undermine nígbà tí kò sí ilẹ̀ Haúsá. Ká nílẹ̀ Haúsá ló wà ní, wọ́n á ráyè tí wọ́n bẹ̀. Àwọn aláìsàn tó wà ń bẹ̀, àwọn patient ń pariwo, kò sí iná, kò sómi, ẹ̀dẹ̀ ń gbowó lọ́wọ́ wa. Ṣẹjọ́ wọn wà ní, ṣẹjọ́ wọn ni. Ọmọ Yorùbá wo làṣẹ UCH wà lẹ́nu ẹ̀ mọ́? Kò sí, ó ti di federal. Káláwa la ní nǹkan wa. Wọ́n ní kíní ìkíní mi ni, ó yàtọ̀ sí kíní ìkíní wa ni. Lára àwọn táwọn bàbá wa fowó invest lẹ́rí yẹn o, ló ṣojú wa bàjẹ́. National Bank ti lọ, kò gbérí mọ́, àgbóhùn ẹ̀ mọ́. Wema Bank náà, agbára káká ló fi ń jà láàrin gbogbo àwọn other banks tó kù. UCH tán tó dálẹ̀ ló tún ti ní wàhálà yìí. Ẹ jẹ́ sáré fi fídíò yẹn wọlé kẹ́ ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní UCH níṣẹ́jú 2 pápápá bá ń play ẹ̀.
Ẹ fún wa lọ, ẹ fún wa lómi, ẹ sanwó náà.
Ẹ má pa wá. Ẹ fún wa ná, ẹ lọ sanwó ná. Àárín náà àárọ̀ mi. Ṣé fẹ́ pa wá ni? That's what we want. Instantaneous changes. Anything other than that, zero. Nobody go rest for here.
Wọ́n sẹ̀wọ̀n ẹ̀rọ ọ̀dọ̀ gbọ́dọ̀ níná. Ẹ̀yin tán lọ́sọ̀bìsì náà. Ní sọ́jú ìṣe wọn ní kò sí mọ́. Imagine. Ìbọn tó ní pé sílẹ̀ tó tó yìí kó bá ti ná.
Ẹ fẹ́ ba wàhálà, ẹ fẹ́ ba prestige UCH jẹ́ ni, kò dá báyìí. Ẹ má ba prestige UCH jẹ́. Ah, ah. Premier Hospital, Nigeria Premier Hospital, ká máa suffer báyìí, kò make sense. Ẹ má ba prestige UCH jẹ́ o.
Ọwọ́ yín ló kù sí báyìí. Dábàá dábàá ṣe kankan ilé ìmọ̀ kékeré lélẹ́yìí o.
But tọ̀rọ̀ ná ìyẹn ju agbára bíi bóyá o ti gbọ́ kí NEPA máa mú 88, ọ̀sẹ̀ kejì 99 million. So káwa náà bára wa sòótọ́ ọ̀rọ̀. Ẹni tó yẹ ká pariwo sí ó ní àwọn Abuja tó sọ pé wọ́n máa fún UCH ní, wọ́n máa fún gbogbo hospital ní 50% tí wọ́n ọ̀dọ̀ sí. So ti eyín báyìí, so ẹ calm down. Ọ̀rọ̀ omi.
Ọ̀sán àti wàá rí pé ṣé iná yẹn ń pile up ní sàtọ́ fi di extent ní.
Ó ti di gbogbo ẹ̀ oṣooṣù.
Ibi ìgbà wọn máa mú omi débẹ̀ tó
88 million every month.
88, 99
Wọ́n pa omi, omi òní sómi. Ṣé wọ́n ta là ń rà?
Abẹ́ ẹ̀gbọ́n lẹ́nu àwọn èèyàn ní pé 99 ọlọ́pàá pépà every month. Bàbá dẹ̀ sọ pé wọ́n ṣe bó ṣe ṣe, then that means ẹni tó máa wà lórí bẹ́ẹ̀dì á máa san 5,000 per day. Ṣe mọ̀ pé ìyẹn ò ní da òun ni hospital náà wọ́n fi ń wo kínní.
People are in pain. People are writhing in pain. People are dying in the world. No electricity, no light. Kí ló dé? Ẹ̀jẹ̀ jókòó mẹ́rin pé ayé management. If you have issues, lay it down on the table. Stop killing people here. Kí ló dé? Kí la ṣe fún yín? You are so indifferent to the plight of the patient, and people are just dying because you can protect your own relation when they come here. You think it's right for you. See how the whole day, the management there, they are thieves. Ẹ̀ ń lọ́wọ́ lọ́wọ́ gbà, ẹ̀ ń lọ́wọ́ lọ́wọ́ gbà láti gbowó lọ́wọ́ wa. Every time you
Jẹ́ ti rí UCH táwọn bàbá wa dààmú tó ń fi oògùn àtẹ̀jẹ́ ara wọn tí wọ́n fi dálẹ̀, ó ló di shadow of itself lénìí. Ṣe gbáriwo tí gbogbo àwọn èèyàn pa? Tó bá jẹ́ pàwọ́ la wá gbé nǹkan wa jẹ́jẹ́ là ń ṣàkóso ẹ̀, ṣé àálájúlẹ̀ àjẹkórí báyìí? Àìmọye tó ṣẹlẹ̀ sí NTA o, WNTV tí bàbá wa fowó dálẹ̀. Àwọn bàbá wa ti ṣiṣẹ́ lẹ̀ fáwọn ọmọ tí ò yẹ ká jìyà mọ́ láíláí. Ìjọba Nàìjíríà gbà lọ́wọ́ wa, wọ́n sọ wọ́n di wèrè, wọ́n sọ gba àwọn iléeṣẹ́ yẹn di wèrè. Ẹ̀ rajà agitate ká gba nǹkan wa padà, torí kò sí bó ṣe máa jẹ́ tí Yorùbá máa gba nation lénìí tí wọn ò ní dá gbogbo asset wa tí Nàìjíríà gbà lọ́wọ́ wa, tí wọn ò ní dá padà fún wa. Ó lárákùnrin kan ṣe bu ló bù ṣe gàdà, olóhùn dókítà Dr. Gololo ló bù ṣe gàdà lánàá, ló ní pé kí wọ́n gbé Ìgbòho ṣòbójúmu. Kí dẹ̀ ni tí Yorùbá ń tẹnu mọ́ ni pé gbogbo injustice tí Nàìjíríà ṣe fún wa yìí kò tẹ́ wa lọ́rùn. Àwọn ò sọ pé àwọn ò bá àgùntàn ṣe, ewúrẹ́ wa ò lóun ò bá àgùntàn ṣe, àgùntàn ló níyà wọn òbí dúdú. Àwọn ni wọ́n sọ pé dandan àfi káwọn fi Yorùbá ṣẹrú nínú ìlú bàbá tí wọ́n bí wa sí. Ìdí rèé tí Yorùbá fi sọ pé tí onílé bá ti ń fi àparí iṣu wọn ni òwe ilé tó lọ ni. Àparí iṣu ńlá ni ilé jẹ́ fún ìran Yorùbá, tí ó sì jẹ́ tó túmọ̀ sí wípé òwe ilé tó lọ ni. Èmi nìkan kọ́ ni mo wá, mo ní àwọn èèyàn tá a jọ dálẹ̀, tá a jọ tún ṣà, tí mo fẹ́ gbé wọlé pé kájọ ṣe àpérò lé lórí ohun tí Gàlólò tó tún sọ yìí, kí làwọn àgbààgbà rí sí. Àmọ́ ká tó lọ gbọ́rọ̀ lẹ́nu àwọn àgbààgbà, mo kí gbogbo ẹ̀yin tí ẹ bá mi dá sí ọ̀rọ̀ ìyá Surprise àtọmọ ẹ̀. Mo kí yín níbẹ̀rẹ̀, mo kí yín láàárín, mo dẹ̀ kí yín púpọ̀ níbi tẹ́ ẹ bá ọ̀rọ̀ obìnrin náà dé. Bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí, $3,000 ta need, a ti rí owó tó wọ 2,000 nínú ẹ̀. A ti lè ra $2,000 báyìí. Mo sì ti rí solution sí Bí owó náà ṣe máa dé ọwọ́ ẹ̀ láì lo òyìnbó tá a sọ pé a fẹ́ lò tẹ́lẹ̀. Báǹkì mi ti gbà pé kí n lọ ra dọ́là wá, kí n send ẹ̀ sí àwọn, kí n post ẹ̀ sí dọ́là account mi. Báǹkì mi láwọn á wire ẹ̀ sí India lọ́dọ̀ ya Surprise, in as much tí n bá ti lè produce àwọn health document tọmọ yẹn lọ fi ṣe ìwòsàn ní India. Ìyẹn ò dẹ́ ṣe tó lè copy ẹ̀ wà nílẹ̀, ẹnu kí n dẹ̀ fi hàn wọ́n ni wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn á wire owó yẹn. So ó easy. Mo á fàsìkò yìí rọ̀ wá wípé ó tún kù tí ìbọn ń ró yẹn kò ní pẹ́ tán ló kù lẹ́yìn ẹ̀, ó ti ń tán lọ. Gbogbo owó tá a nídìí sìn, ₦1 million gèrègé ní ká pè é, ₦1 million gèrègé ló kù nísìn kárí, or let me say 1.7, 1.750. Ṣùgbọ́n torí pé mo ti nírètí 200,000 tẹ́lẹ̀, then nìkan náà 500,000, mo ṣe sọ pé 1 million ló kù. Wọn ò tí ì fún wa o, ṣùgbọ́n àwọn ẹni yẹn ti pè mí pé, "Bàbá Gbàgede, ẹ send account yín." Ẹnìkan ló wà fún wa 500, ìkan ló wà fún wa ní 200. Owó yẹn is 1.7 million, 1.75 million, 1,750,000 ló yẹ kó jẹ́. Àwọn mo ti rẹ́ni promise mi ní àwọn méjì, 200 kan, 500 kan, ó jẹ́ 700. Báàrí 50 orí ẹ̀mí àfi 50 kún bẹ́ẹ̀. 1 million yẹn ló ṣe pàtàkì kówó yẹn lè tètè pé, torí owó yẹn ni ò jẹ́ kán ti bẹ̀rẹ̀ operation fọmọ yẹn. Tá a bá ti lè rí 3,000 yẹn kó lé wọn lọ́wọ́, owó tán nídìí gan is 2,600. Kò wá sí kọ́bọ̀ lọ́wọ́ ya Surprise mọ́. Owó tó wà lọ́wọ́ ẹ̀, $500, ó ti kó fún wọn, hoping that ó ka. Nígbà tí ó ka ló mú ogun ta. So I need láti fún ní owó kóun náà gbà sọ́wọ́. Owó tán nídìí gangan is 2,600. Tóun náà bá gba 400, 500 ló wà lọ́wọ́ tẹ́lẹ̀ bọ̀, tá a bá kó 400 fún, mo rò pé ó máa understand. Obìnrin yẹn máa jẹun, ó sì kú bí ọ̀sẹ̀ 2 fún láti lò ń bẹ̀. Ẹ má gbàgbé pé ó máa jẹun bẹ̀. So Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, mo rọ̀ wá. Ìbáwùn mi gan kó jẹ́ wòye ọ̀la kí n wá dúpẹ́ pé a nídìí owó mọ́ o, owó ya Surprise ti pé o kádẹ̀ kó fún òun ló máa wù mí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dá sí i. Gbogbo ẹ̀yin tẹ́ ti dá sí, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Irú òní tọ́ sí wa. Ẹ̀yin tẹ́ ti dá sí pàápàá, irú òní tọ́ sẹ́yìn náà. Ẹ ṣeun, mo dúpẹ́. Àwọn míì wà ohun wọn kan ṣe, ṣùgbọ́n Ọlọ́run ò gbà wọ́n láàyè ni, torí pé àsìkò tá a wà yìí ṣòjòrò. Mi ní gbà wá lásìkò. Ẹ jẹ́ ká lọ darapọ̀ mú àwọn tí wọ́n dáńtọ́, tí wọ́n mọ̀ ń pa ọ̀rọ̀ tí ìsọkúsọ tí Gàlólò sọ. Kí lè rí sí? Ó yẹ já lọ.
Báyìí, bàbá Ògúnríbidó, òpònú kan afọ́kùngbẹ́mu, òun ni ó ṣe kí ni ló sọ̀rọ̀. Bàbá àdùnnú ni wọ́n, bàbá àdùnnú ni wọ́n, bẹ́ẹ̀ ni, bàbá àdùnnú ni wọ́n ló sọ ọ̀rọ̀ kan àti ẹ̀ kọ́kọ́ fẹ́ bá dá sí náà, ṣùgbọ́n àwọn èèyàn wá ń sọ wípé à ó jẹ́ ká dá sọ̀rọ̀ yẹn o, nítorí pé àwọn tí wọ́n á lérò pé àwọn mọ̀rọ̀ sọ, àwọn míì tọ́rọ̀ òdẹ̀ yé nínú àwọn tó jẹ́ Yorùbá náà, wọ́n máa ní à wọ́n máa tún ti ń wá lágbájá, wọ́n máa tún ti ń wá tàmọ̀dú àbọ̀ wọn aráàlú gan, wọ́n lè máa àwọn tó tí wọn ò nífẹ̀ẹ́ Yorùbá, torí kì í ṣe gbogbo Yorùbá lọ̀rọ̀ yé, kì í ṣe gbogbo Yorùbá ni ọ̀rọ̀ yé, torí àwọn ẹlòmíì gan máa gbà kí ló dé tóun ará bíbá yìí ń fa wàhálà báyìí. Tòótọ́ ni ebi ń pa wá táàyò, ṣùgbọ́n bá a ṣe jókòó yìí, àfogún o, àfọ́tẹ́ o, kò sí nǹkan tó jọ. Ọlọ́run ẹlẹ́dàá ọlọ́jọ́ èní á ṣe kí ni, á jẹ́ ká gbalẹ̀ wa ní ayọ̀ àti àlàáfíà. Ẹ bá mi gbójú ayọ̀, kẹ bá mi wo fídíò, kẹ bá mi wo pònú yìí, bàbá Ògúnríbidó, ẹ bá mi sọ̀rọ̀ lé lórí later. Ẹ jẹ́ kí n play fídíò náà kí gbogbo wa kí á fojú rí, ká wò ó.
What is Sunday Igboho? Why don't they arrest him? Is he above to arrest? They arrest Nnamdi Kanu. Up to now is in detention. They supposed to arrest Sunday Igboho because he carry letter, go to England, and he come back and he's working freely and he was not arrested. Let us not be sentimental, please. This Nigeria is not for Northerners, it's not for Igbo, it's not for Yoruba, it's not for Fulani, it's not for Urhobo, it's Nigeria. We have to stand that. Where are you? Nigeria. And what are you? Nigeria. So we have to fight. If you are Mr. F commit offense, let him judge as Mr. B. But not one Mr. F committed, he will not. If IG want to do his job actually, They should arrest Sunday Igboho also, because for him carrying that letter is also a terrorist and is also a felony. It's against the rule of the country, of any other country, for somebody to look that type of a thing that is causing problem. And they know him as a terrorist. Why don't you be arrested and he's working freely? So if they cannot arrest him, then also they should release Nnamdi Kanu, please. Because I don't see a reason why holding him while this person is working freely and doing all activities he feel to do. The last time when he come, they lock secretariat in Oyo State. The secretariat in Moniya that they need Oduduwa, they even declare president, one female, Abiola. Where is she? Where did he arrest? And where do they prosecute her? Which court does he go? Which prison are they? Which are they in DSS in Oyo? Or where are they up to now? Nobody know. And they were arrested. So as they arrested, what are the distance? Where are they? Simple. We could not be able to get them, and that thing is paining me to do. And if we want to do justice, president should order arrest of Sunday Igboho. That's all. That is my take.
What is the conclusion about the issue of
Ẹ jẹ́ ká dá.
the Minister of Power and Supply?
Yesterday.
Ó dà pé bẹ́ẹ̀ nìkan náà ni a fẹ́ gbọ́, ìtókù yẹn ẹ ó tún yé yín ni. Bàbá Ògúnríbidó, ṣe é gbọ́? Gbogbo ará ilé, ṣe é gbọ́ nǹkan tí a pọ̀dà yẹn? Ṣe é gbọ́ nǹkan tó sọ? Terrorist ní kó gbé lẹ́tà wípé wọ́n ń pa wá o, wọ́n ń ṣe báyìí o, wọ́n fẹ́ gbalẹ̀ wa o, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú wa o, àtọríṣiríṣi. Ṣe terrorist nìyẹn? Ṣé a gbé lẹ́tà lọ pé kó wá bá wa jà ní àbí kó tàbọn fún wa àti kí ló ṣe ń pè ọ́? Nǹkan tí ò yé wọn pọ̀ ju nǹkan tó yé wọn lọ. Bàbá mi Ògúnríbidó, ẹ bá ń gbóhùn sókè kẹ bá mi sọ̀rọ̀. Ó tún wá sọ̀rọ̀ nípa onítọ́ ti Onítìrí. Ẹ fìyẹn sílẹ̀ fún mi. Ẹ bá mi kọ́kọ́ sọ̀rọ̀ nípa èyí tó sọ yìí. Tẹ bá sọ ní Yorùbá tán, kẹ wá sọ lóyìnbó ní kékeré, kẹ dá èsì yẹn padà fún. Tẹ bá ti dé èsì yẹn padà fún, kẹ wá sọ sí mi padà. Ṣé bàbá mi?
Ẹ ṣé gan ni. Ẹ mo kí yín, ẹ̀yin èèyàn wa, mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú àdúrótì. Bàbá tó sọ̀rọ̀ yẹn, gbogbo wa la gbọ́ àwọn àlàyé tó ṣe.
Apọ̀dà tó sọ̀rọ̀ yẹn ni bàbá Wo ni apọ̀dà tó sọ̀rọ̀ yẹn?
Olóhùn jẹ́ Garus Gololo, orúkọ tí tó pera ẹ̀ nìyẹn. Gbogbo ara rẹ̀ ti mọ̀ pé Fúlàní ni pẹ̀lú orúkọ tó ń jẹ́. A fẹ́ fi ohun tó fi sọ̀rọ̀, a fẹ́ fi dá padà fún ẹ, nítorí pé gbogbo wa pátápátá kọ́ la máa yọ òpònú Nàìjíríà nílẹ̀ Nàìjíríà. Gbogbo wa dẹ̀ kọ́ la máa yọ òpònú ní ilẹ̀ Yorùbá tíá. Ó ṣe àwọn àlàyé ọ̀rọ̀ kan wípé Sunday Igboho, bí ó tiẹ̀ mọ orúkọ yẹn gan pè dáadáa, gbogbo la tó mọ̀ pé Sunday Igboho ló pè ní Sunday Agbo, ó ti yé gbogbo wa. Ṣùgbọ́n tọ̀, wọ́n ní ajá mọ ọmọ tiẹ̀ fún lọ́mú, ó mọ ọmọ ọlọ́mọ, ó mọ̀ ọ́ kì mọ́lẹ̀. Adẹ tẹ bá rí táìtù wa, a ní àwọn ọ̀rọ̀ àwọn èébì tó pọ̀ kó lọ kó jẹ padà. Ìdí ẹ̀ ni pé tán bá ní kán sọ̀rọ̀ nípa kán mú àwọn èèyàn láti tì mọ́lé tàbí láti gbìyànjú láti gbé sẹ́wọ̀n, àwọn ọmọ wọn ní òkè ọ̀yà lọ́hùn ló yẹ kán ti kọ́kọ́ ṣe ìdájọ́ yẹn. Ìdí ẹ̀ ni wípé ìwọ ọmọ káàárọ̀ òjíire tó ń wò mí, tá a bá ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún yín wípé Nàìjíríà ò exist, ẹrú ni wá ní ilẹ̀ bàbá wa, ìlú ẹrú ni wọ́n ń lò wá, iṣẹ́ ẹrú ni wọ́n ń ṣe wá. Kó ṣe pé à ń play politics, kó ṣe pé à nífẹ̀ẹ́ Nàìjíríà, kó ṣe pé bóyá gbogbo bí nǹkan ṣe happen Nàìjíríà yìí pé bóyá a fẹ́ jẹ́ part of Nigeria, ṣùgbọ́n gbogbo wa la rí pé 64, 65 years of independence, kò sí nǹkan kan tá a rí mú bẹ̀. Òun la ṣe ṣàlàyé pé tá a bá rí àwọn ọ̀rọ̀ tó yẹ ká fèsì sí, bó tẹ̀ jẹ́ pé látijọ́ a lè má fèsì nítorí a fẹ́ kí nǹkan dàrú ní Nàìjíríà, ṣùgbọ́n bó ṣe ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn, a gbọ́dọ̀ fèsì nítorí wípé a kì í ṣe ọmọ lọ́yìn lọ gbèsè wá. Ó ṣe àwọn àlàyé ọ̀rọ̀ wípé kí Sunday Igboho, ó yẹ kí wọ́n ti arrest ẹ̀, ó yẹ kán ti tì mọ́lé nítorí pé wọ́n ti Nnamdi Kanu mọ́lé. Number one, Nnamdi Kanu tí wọ́n tì mọ́lé, ọ̀pọ̀lọpọ̀ àwọn adájọ́ ti ṣe, wọ́n ti dájọ́ wípé kán fi arákùnrin kan fi sílẹ̀. Tí àwọn northerners tí wọ́n jẹ́ pé àwọn ni wọ́n ní Nàìjíríà tó tán tó arrogate ownership of Nigeria fúnra wọn, tó bá jẹ́ pé wọ́n ọ̀dà, tó bá jẹ́ pé wọ́n ní conscience, ó yẹ kán mọ̀ wípé irú ọ̀rọ̀ báyìí kò yẹ kó jáde lẹ́nu wọn, nítorí pé àwọn ilé ẹjọ́ wọ́n ti ṣe òfin lóríṣiríṣi, wọ́n ti dá ẹjọ́ pé kán tú ọmọkùnrin yẹn, kán tú sílẹ̀, àwọn ni wọn ò tú sílẹ̀. Ìyẹn lọ bẹ́ẹ̀.
Gẹ́gẹ́ bíi ti brother wa, ẹ̀gbọ́n wa, àbúrò wa, bàbá wa Sunday Ìgbòho, gbogbo apápátá la mọ̀ wípé àwọn ará òkè ọ̀yà lọ́hùn, gẹ́gẹ́ bí àwọn tó ní ìlú Nàìjíríà, wọ́n ju òfin lọ. Kò sí òfin kan tó ṣe Nàìjíríà tó mú wọn. Ibi tó fi ti ṣiṣẹ́ ní Nàìjíríà kò ju láti Ìlọrin wá sí Èkó lọ. Àwọn tọ̀hún, òfin ò ṣiṣẹ́ ń bẹ̀. A dẹ̀ mọ oríṣiríṣi àwọn atrocities, àwọn ìgbésẹ̀ akọ, àwọn oríṣiríṣi àwọn ọ̀nà tí àwọn ọ̀dọ́ ti gbà ní òkè ọ̀yà lọ́hùn láti ṣe àwọn nǹkan tí ó lòdì sí òfin nílùú Nàìjíríà. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, ẹni tó sọ̀rọ̀ yìí, ǹjọ́ tiẹ̀ wo ẹ̀yìn wò? Òun la ṣe ń sọ fún wípé kó look back, kó lọ wo mirror, nítorí pé ìwọ tí òun pèèyàn ní terrorist, wípé nítorí pé ó gbégbèsè pé ẹ má pa àwọn èèyàn mi mọ́, ẹ rí, ẹ gbọ́ pọ́ pààyàn, ẹ gbọ́ bóyá ó dẹ̀ lọ kọjá yìí ẹ̀ lọ́dọ̀ yín, tẹ́ ẹ dẹ̀ ní pé ó yẹ kán lọ arrest ẹni. Ní wọ́n pe kinní kan ní the June 6 Kaduna Declaration. June 6 Kaduna Declaration yẹn, àwọn ọ̀dọ́ kan wọ́n kóra wọn jọ ní Òkè Ọ̀yà. Wọ́n ní àwọn kíni, wọ́n ní àwọn Arewa youths ní 2017 June 6. Wọ́n jókòó comfortably, wọ́n dẹ̀ invite àwọn media, àwọn mainstream media. Wọ́n bá àwọn náà wá tó ń pè tó náwó fún kó wá bá wọn gbé àwọn ìròyìn wọn wípé kí àwọn Ìgbò kí wọ́n kúrò ní Òkè Ọ̀yà. Wọ́n ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí pé wọ́n fún wọn ní oṣù 3 kí wọ́n kúrò ní Òkè Ọ̀yà lọ́hùn. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ nǹkan ìyàlẹ́nu fún gbogbo wa ni wípé wọ́n ní ọ̀rọ̀ tí ọlọ́gbọ́n bá sọ, ẹnu aṣèrè láti ń gbọ́. Àwọn àlàyé tó ṣe yìí, ìyẹn ni pé gbogbo àwọn ìwà tí àwọn youth yìí tó ń wù ní Òkè Ọ̀yà lọ́hùn, àwọn tí wọ́n, àwọn bàbá àwọn náà rán wọn níṣẹ́. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ọjọ́ tí wọ́n ti gbé ọ̀rọ̀ yẹn jáde wípé ẹ̀yin Ìgbò, àfẹ́yìn ní Òkè Ọ̀yà, ní Òkè Ọ̀yà ń bí, ẹ padà sílùú yín, ó yẹ ká ti rí lára àwọn tó jẹ́ bàbá àwọn tó máa bóyá ẹ̀ mà ní tàbá political leaders wọn. Ah, rárá o, àwọn tó sọ̀rọ̀ yìí o, wọ́n fẹ́ dá wàhálà lẹ́ni o, ẹ má dá wọn lóhùn o, kán dẹ̀ order arrest wọn. Ṣùgbọ́n di wákàtí ọ̀wọ̀ yìí, a rí ìgbésẹ̀ kankan tó ń gbé lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n ń sọ̀rọ̀ yìí. Ìyẹn ni wípé àwọn wọ̀nyí, wọ́n ti gbé ìgbésẹ̀ tó jẹ́ pé ó lè fa ogun sílùú Nàìjíríà, wọ́n ti gbé ìgbésẹ̀ tó jẹ́ pé ó lè fa ọ̀tẹ̀ sílùú Nàìjíríà, wọ́n dẹ̀ ti gbé ìgbésẹ̀ tó jẹ́ pé ó lè da ìlú rú. Ṣùgbọ́n nítorí pé wọ́n jẹ́ Fúlàní, nítorí pé àwọn tó rán wọn níṣẹ́, àwọn tí wọ́n ń di Nàìjíríà, tí wọ́n sọ wá ní ẹrú nílùú bàbá wa, àwọn ni wọ́n rán wọn ní iṣẹ́ yìí, tó fi ń wo oríṣiríṣi ọ̀nà láti fi dẹ́rùbà wá wípé àwọn ni wọ́n ní Nàìjíríà. Ìgbésẹ̀ tó dẹ̀ ṣẹlẹ̀ yẹn, ó jẹ́ nǹkan ìyàlẹ́nu fún èmi, nítorí pé àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ ní nǹkan bí ọdún 3 kó tó dọjọ́ yẹn, táwa ti mọ̀ wípé àwọn northerners, ẹ lè máa wò wọ́n lónìí kán máa ná kán nínú ní pé wọ́n tún ṣe ètò òṣèlú ní ìlú Nàìjíríà. Àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí, ìwọ tó ń wò mí, ó gbàgbọ́, ó gbàgbọ́, tiwa láti ṣàlàyé fún yín. Ìwọ tó ń wò mí, ó gbàgbọ́, ó gbàgbọ́, tiwa láti ṣí yín létí, láti là yín lọ́yẹ̀, kẹ́ lè mọ̀ wípé tá a bá ń sọ̀rọ̀ pé a fẹ́ kí Yorùbá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, káwa náà ká lè jẹ́yàn, kò ń ṣe pé bóyá àmọ́ ibi tá a ti ń bọ̀. Àwọn ìgbésẹ̀ tí àwọn arákùnrin yẹn gbé, kí n tó tẹ̀síwájú nípa ọ̀rọ̀ wípé kí Ìgbò kan kúrò ní ìlú wọn ní northern part of Nigeria yẹn, a ti gbọ́ nípa ìgbésẹ̀ yẹn ní American Embassy ní 2014. Mo ti ṣàlàyé ọ̀rọ̀ rí ní orí ètò, nítorí pé nígbà tá a lọ as the Nigerians in Diaspora Security Forum, lórúkọ àwa group tá a lọ ń gbà yẹn, tá a kọ lẹ́tà sí gbogbo àwọn ìlú ńláńlá, tí nígbà tá a rí àwọn àmì pé wọ́n kó ammunition wọ Nàìjíríà, pé nǹkan báyìí yóò ṣẹlẹ̀ ní Nàìjíríà rí, ara àwọn trailers tó ń kó ammunition wọlé, tá a dẹ̀ mọ ọ̀nà tó ń gbà, tó bá ti arrest trailer kan, ìyẹn ni pé 10 ti kọjá tí wọ́n arrest, pé ẹ̀yin ará bí àfógún Nàìjíríà, torí election bọ̀ ní 2015 o. I'm talking of around September 2014. Nígbà tá a dẹ̀ kọ lẹ́tà sí gbogbo àwọn embassy tó jẹ́ French embassy ní, American embassy ní, British Parliament, gbogbo lẹ́tà tá a kọ ń gbà yẹn, gbogbo ẹ̀ pápátá la fi ránṣẹ́.
Àwọn kan, the only country tó pè wá fún dialogue òun ni American Embassy. Wọ́n dẹ̀ pè wá pé àwa tá a fẹ́ wá, wọ́n ní ká má pọ̀ jù, torí pé àwa tá a fẹ́ lọ atóbi 12. Wọ́n ní ẹ jẹ́ káwọn ọ̀gá, àwọn ọ̀gá yín, ẹ jẹ́ kán wá tán jẹ́ bí olórí fún yín. A dẹ̀ débẹ̀, a dẹ̀ ń ṣe àwọn àlàyé. Nígbà tá ẹni tó dẹ̀ ó sọ alọ́jọ́ yẹn, ó jẹ́ ẹni tí ó jẹ́ minister in charge of Africa ní American Embassy ní UK ń bí, obìnrin ni. Òun ló host wa lọ́jọ́ yẹn. Nígbà tó dẹ̀ ń ṣe àwọn àlàyé ọ̀rẹ́ fún, nígbà tí adé tán dẹ̀ host wa tán, entertain wa tán, tó dé ká wá sọ̀rọ̀, a dẹ̀ ṣàlàyé fún wípé ẹ̀yin tẹ́ jẹ́ Amẹ́ríkà àti ẹ̀yin ọ̀dà ìlú tẹ́ jẹ́ olórí gbogbo àgbáyé, ẹ má fi àyè ogun sílẹ̀ nílùú Nàìjíríà o, torí pé àwọn kan táwọn lẹ́njọ́ mẹ́ta yìí, ó fẹ́ máa jẹ́ pé ogun fẹ́ máa wọlé, nítorí pé àwọn ammunition tí ò dẹ̀ ṣẹlẹ̀ nílùú Nàìjíríà, and then corruption ẹ̀ help wa, Boko Haram ẹ̀ ṣe aṣáṣe àwọn àlàyé ọ̀rọ̀ yẹn. Kí n má fa ọ̀rọ̀ yẹn gùn, a gbé gbogbo èrò ọkàn wa, a gbé sílẹ̀ fárábìnrin náà lọ́hùn, ìyẹn òyìnbó tó jẹ́ American Embassy, Minister of Africa in charge of American Embassy. Nígbà tá a wá ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yẹn fárábìnrin yẹn, ó wá nígbà à ń sọ, àwa ṣe àlàyé nípa terrorism, a ṣe àlàyé nípa corruption, ó wá bẹ̀rẹ̀ sí dáhùn àwọn ìbéèrè lẹ́yọ kọ̀ọ̀kan. Ibẹ̀ lẹ̀rú tí wá bà mí wípé àwọn ọmọ káàárọ̀ òjíire, ẹ jẹ́ ká fi yèdénú, ká mọ̀ wípé àwọn North, wọ́n ti ready láti kúrò Nàìjíríà tipẹ́tipẹ́, nítorí pé wọ́n ti nǹkan tó máa ná for the next 200 years, 1,000 years, ó ti wà ní ọwọ́ wọn. Kò dẹ̀ sí ìjọba kan, kò sí ìjọba kan tí ó ti wà ní Nàìjíríà tó jẹ́ military kìíní tí ó kì í jẹ́ pé wọ́n kó owó wa lọ ni, wọ́n lọ ń fi owó wa pa, wọ́n fi ìlú tiwọn ni, wọ́n dẹ̀ industrialize ìlú wọn ní abẹ́rẹ́ táwa gan ò mọ̀. Àwa tá àwa tó ń jẹ bí iṣu tó ń fìyà jẹ yìí, àwọn nǹkan tó ń lọ ní Nàìjíríà rárá rárá. Ẹ jẹ́ kí n pín yẹn sẹ́gbẹ̀ẹ́ kan, a máa sọ ń gbà míì. So ibi tá ti ń ṣe àlàyé ọ̀rọ̀ yẹn, ó ní nǹkan tó jẹ́ kóun ta, tó jẹ́ káwọn ta ammunition fún Jonathan ni wípé election pọ̀ ní 2015. Táwọn bá dẹ̀ ta ammunition, àwọn táwọn agbára ta helicopter fún láti fight Boko Haram, àwọn ò fẹ́ kó lọ fi jà, kó lọ fi bá àwọn ará ìlú jà ní election next year. And then corruption, wọ́n ti fún àwọn kan lórúkọ, àwọn tí wọ́n mọ̀ pé orúkọ wọn, wọ́n ṣe drug ní Amẹ́ríkà àbí torí owó wọn ò mọ́. Àwọn dẹ́ rí sign pé Jonathan ó gbégbèsè lórí ẹ̀, tó ráwọn ìgbésẹ̀ tó ń gbé nípa ọ̀rọ̀ ti terrorism, àwọn Boko Haram, àwọn tí wá bá Nigeria government, àwọn ni wọ́n fẹ́ fún wọn láàyè, wọn dẹ̀ ta helicopter fún wọn. Ó ṣàṣẹ nígbà tó wá dìgbà, ó ní, "You people," ó ní, "excuse me, why are you bothering yourself?" Ó ní, "After all, the North is going in 2017. We are talking of 2014." Àwa wojú ara wa pé, ah, North is going in 2017 kẹ̀. Ìyẹn ni wípé ṣe nǹkan àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí, wọ́n mọ̀ wájú bá ṣe mọ́ra wa lọ. Àwọn náà mọ̀ wá bí odò. Àwọn náà mọ nǹkan tó máa ṣẹlẹ̀, torí àwọn tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe ní Nàìjíríà. So ìyẹn ni wípé àwa bẹ̀rẹ̀ sí wọra wa pé, ah, I'm talking of 2014 August, September, tó ń fọ̀ sí wípé in 2017 àwọn náà tún lọ. A bẹ̀rẹ̀ sí wò pé tọ̀. So anyway, ìpàdé yẹn ṣàparí. Wọ́n á padà wá sí 2000 tó wá di June 6, Kaduna Declaration of June 6. Ìyẹn ni pé nǹkan tí bàbá yẹn, nǹkan tí yẹn bá wa sọ ní 2014, ká lè mọ̀ wípé àwọn North tó bá wà, tó bá sì sọ pé àwọn jẹ́ part of Nigeria lónìí, wọ́n ọ̀rọ̀ wọ́n kó ọ̀rọ̀ tán kó kò tó wọn, wọ́n kò sí ni. Òun náà ṣe wá rò nílò wípé káwọn kúkú wá sọ wá di ẹrú, kókó wá take over ilẹ̀ wa nígbà tó yẹn tó nígbà tó, torí èrò wọn ni wípé Jonathan, gẹ́gẹ́ bí nǹkan táwa rí later ní analysis, wọ́n ròyìn pé Jonathan gbà tó wà níjọba, ó máa lo incumbency power láti retain agbára àti láti wà níjọba. Tó wá lo incumbency power láti tó wá fẹ́ ṣe gbà yẹn, kó fẹ́ dúró síjọba, ó lè win election yẹn, kò jẹ́ sẹ́ tó máa béèrè lọ́tọ́rọ̀ ní president. Òun lẹ́ṣẹ̀ lọ rí gbogbo ìgbésẹ̀ tí àwọn El-Rufai àtàwọn kan gbé tán ṣe lọ́la yìí later wípé àwọn ló kó àwọn wọ̀nyí wọlé. Wọ́n ti ròyìn pé Jonathan máa win election yẹn, kí wọ́n á create problem sí southern Nigeria fún odidi ọdún 2, that is 2015, 16, tó wá di 17. Nígbà tó wá ti bà nǹkan jẹ́ nílẹ̀ Yorùbá tán, wọ́n á wá padà pé àwọn lọ declare ìlú wọn. That was the plan as at that time. Gbogbo àwọn àmì yìí láàrí Jonathan fi sọ pé òun ò fẹ́ jẹ́ nínú ọwọ́ òun, pé rather than kóun embark on problem fún Nàìjíríà, kóun kúkú yẹ kí Buhari bọ́ síbẹ̀. So òun la ṣe rí gbogbo ìgbésẹ̀ tí wọ́n ń gbé, nítorí pé wọn, àwọn tá à ń sọ̀rọ̀ yìí, wọn ò fẹ́ kí Yorùbá, wọn ò fẹ́ kó rù Nàìjíríà rárá, nítorí pé ẹrú ni wá ní ọwọ́ wọn.
So ẹ wá wo the declaration of June 6, 2017, tí àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí, Arewa youths, tí wọ́n ní kí àwọn Ìgbò kan kúrò ní Òkè Ọya. Bàbá Jìgọ́lọ̀, àbí kí lórúkọ ẹ̀ ń jẹ́ yìí, kò rí yẹn sọ. So àwọn fúnra wọn, wọ́n ní agbára láti jẹ́ kọ́ ọmọ wọn kó threat Nàìjíríà. Ṣùgbọ́n tó ọmọ tiwa gẹ́gẹ́ ọmọ káàárọ̀ òjíire bá ní pé ẹ má kó àwọn èèyàn mi lẹ́rú mọ́, nǹkan tẹ́ ẹ̀ ń ṣe fún wa oúnjẹ wa níyà, àfẹ́ Nàìjíríà mọ́, ẹ wá ń sọ wípé ó yẹ kán lọ arrest ẹ̀. CSI kò pààyàn náà, ẹ ríbọn lọ́wọ́ ẹ̀ náà, ká má ní bóyá ó ní nǹkan kan tó ṣe. Ìyẹn lọ bẹ́ẹ̀. Tábà ní ká wá wọ 2021, tẹ́ bá rántí around April, ṣe rántí pé àwọn tá à ń sọ yìí náà ni wọ́n kóra wọn jọ, wọ́n ní kí Yorùbá, wọ́n ní wọ́n fún Yorùbá ní 72 hours láti kúrò ní Òkè Ọya. Á jẹ́ àmọ́ rò pé àwọn videos wọ̀nyí ó dàbẹ̀ nípa ni. So káwọn èèyàn kan fi tí ara wọn gbọ́ gbogbo àwọn àlàyé ọ̀rọ̀ tó yẹ kán ti gbàgbé, kán fi tí ara wọn gbọ́ àwọn àlàyé ọ̀rọ̀ kán lè mọ ibi tí mo ti mọ̀, kó lè yé wọn dáadáa ibi tá à ń lọ, nítorí pé gbogbo àwọn nǹkan yìí ló wà nínú record, the Kaduna Declaration of 2017 as well as the declaration in around April 2021 pé kí àwọn Yorùbá kan kúrò ní Òkè Ọya. Gbogbo àwọn nǹkan yìí ló wà nínú record. Bóyá kẹ́ bá play káwọn èèyàn kan lè fi tí ara wọn gbọ́, kán lè rí.
Ẹ ṣé, bàbá Ògúnrẹ́bídó. Òun ni ẹ gbọ́ ní ẹnu wọn yẹn nípa apọ̀dà, afọ́fúngbẹ́mu, òpònú ayérádà tó ń sọ kọ́ńtọ̀kọ̀ntàn, tó ní nígbà tí wọ́n gbé lẹ́tà wá, terrorist ni wọ́n, wọ́n ní láti ṣe kíni, wọ́n ní láti lọ arrest ara wọn. Àwọn nǹkan tá a ní, gbogbo yín náà lẹ rántí. Ta ló rántí ọmọkùnrin kan tó ń pè ní Abba Kyari, tó jọmọ Fúlàní, tó ṣe ìjọba Nàìjíríà rẹpẹtẹ, tó pa àwọn èèyàn, tó jalè, tó ṣoríṣiríṣi, tí ìjọba Amẹ́ríkà gan tó tún ṣe ìjọba Amẹ́ríkà, tí ìjọba Amẹ́ríkà sọ wípé kí wọ́n gbé wá? Ẹ jọ̀ọ́, ẹ bá mi dá. Ǹjẹ́ Buhari gbé lọ? Wọ́n gbé lọ o. Ìṣe lọ wá ọgbọ́n àlùkọ́mọ́ àlùkékìná kọ́mọ́ yí. Wọ́n wá ọgbọ́n kọ́gbọ́n àlùkọ́rọ́ yí, wọ́n wá ọgbọ́n kọ́gbọ́n tó ní ẹ ó lọ síbì kan, ó lọ gbé drugs, ó máa jìyà ẹ̀. Wọ́n lọ tì mọ́lé níbì kan. Nígbà tó bá jìyà ti Nàìjíríà tán, òun á send ẹ̀ lọ. Wọ́n ti fi Abba Kyari sílẹ̀. Lẹ́yìn yẹn ni wọ́n lọ sí cell ibi tó wà, tí wọ́n Fúlàní wọbẹ̀, tí wọ́n jábẹ̀, tí wọ́n gbé jáde. Wọn ò mọbi tó wà dé sìn. Kí lorúkọ governor Kogi, Yahaya Bello? Ẹ wo owó rẹpẹtẹ tí Yahaya Bello tó kó. Ẹ wo owó rẹpẹtẹ tí ó kó. Ǹjẹ́ ẹ gbọ́ kó sọ ń pa ẹ̀ mọ́? Wọn ò sọ ń pa ẹ̀. Ọmọbìnrin kan tí ó ṣiṣẹ́ ní Tin Can Island, ọmọ Fúlàní kan tó ṣiṣẹ́ ní Tin Can Island, tó kó 60 something billion, wọ́n suspend ẹ̀ ní. Ǹjẹ́ gbọ́n pa ẹ̀ mọ́? Kò sí bó ṣe fẹ́ sọ.
Ọmọ Bala Usman, ọmọ Bala.
Ọmọ Bala Usman. Kí ló ṣe ń porúkọ ọkùnrin yìí tó ti apààyàn ọkùnrin yìí, Wákìlì, tí wọ́n pa, tí wọ́n tó yẹ pé ó pa, tó yẹ pé kọ petition, over 200 petition ni wọ́n kọ níbi tó wà, tó mú ìgà, tó mú villages méje, tó pa wọ́n run, tó dẹ̀ kọ ìgà Wákìlì tó kọ síbẹ̀. Wọ́n mú o, wọ́n arrest ẹ̀, wọ́n tì mọ́lé, wọ́n dá ìjọ tó máa gbé lọ sí court. Àwọn Fúlàní máa wọbẹ̀, wọ́n máa gbé jáde. A máa gbọ́ kankan pa ẹ̀ mọ́. Ẹni tó wá sọ wípé ẹ má pa àwọn ìran mi, ẹ má fìyà jẹ wọ́n, ẹ má febi pa wọ́n, òun ló ń sọ pé kọ́ mú ó mú un. Ṣe mùmú mùmú ẹ̀yin mùmú, torí mùmú ni ó wá ń dárúkọ Onítìrí. Ta ló rán Onítìrí iṣẹ́? Àwọn Fúlàní ni, torí pé ìyàwó Fúlàní ni kí Abíọ́lá tó lọ́ọ́ fẹ́. Àìmọye Fúlàní ló dẹ̀ ti fẹ́ lẹ́yìn tàbíọ́lá.
Àwọn Fúlàní lọ́rùn Onítìrí níṣẹ́ ṣe rí kọ́ declare ẹ̀ ni. Ẹ mọye nǹkan, ẹ mọye atrocity tó commit ni. Ó kọ́kọ́ ní kó lọ gba radio station, ó tún yóò ní kó lọ gba kó lọ sí State House pẹ̀lú ìbọn àti gbogbo ẹ̀ lára. Àwọn ọmọ tí wọ́n kó ní ìsìn, a gbọ́ pé kan ti kú nínú wọn. Wọ́n kó àwọn ọmọ yẹn ní ìsìn, wọ́n kó wọn lọ sí court. Àwọn Onítìrí ò gba lọ́ọ̀yà fún wọn o. They on their own. Ọ̀yọ́ làwọn ọmọ yẹn wà o. Wọn ò gba lọ́ọ̀yà fún wọn, Ọ̀yọ́ ni wọ́n wà. Àwọn tó jẹ́ kó máa wá nìyẹn. Onítìrí number one lórí kí ló ní ẹ̀kọ́ wá, wọn ò máa wà, wọn ò máa declare wanted. Onítìrí máa ń lọ, ó máa ń bọ̀ mà ní a máa gbọ́ nǹkan kan láti ìgbà tó ti wá ṣe oríṣiríṣi yẹn, kò tún ìtí ìgbójú jáde lórí ibi tó ti ń gbójú jáde. Àwọn òfẹ́ sunday bash wọ́n mọra wọn, wọn ò tí ì gbójú jáde. Àwọn òpònú tó dẹ̀ ń tẹ̀lé, a máa ń sọ gbogbo máa tún repeat ẹ̀. Tá a bá fẹ́ rí Sunday Igboho lénìí, àdébi tó wà ẹ́ àákanlẹ̀kùn báyìí pé, "Bàbá, báwo ni o? Ẹ jáde sí, ẹ ṣílẹ̀kùn àbí ẹ jáde síbí." Àárí. Tá a bá fẹ́ rí bàbá Akíntóyè, a mọ ibi tó wà, ṣùgbọ́n ta ló mọ ibi tí Dúpẹ́ Onítìrí wà? Kò sẹ́ni tó mọ̀ ọ́, kò sẹ́ni tó ti bá a ya fọ́tò tó ní gbogbo àwọn apọ̀dà arìndìn tí wọ́n ń tẹ̀lé lẹ́yìn yẹn. Kò tí ì sẹ́ni tó ti fojú kan Dúpẹ́ Onítìrí. Kò tí ì tẹ́ ẹ bá ní ọ̀fọ̀ àdé ń challenge wọn, gbogbo là ń challenge wọn. Tẹ́ ẹ bá ní ẹ ti rí Dúpẹ́ Onítìrí láì ṣe Photoshop, ẹ jókòó sí ẹ̀gbẹ́ ẹ̀. Bàbá ṣe ń jókòó sẹ́gbẹ̀ẹ́ bàbá Akíntóyè tá à ń bá wọn ya fọ́tò, bá ṣe ń jókòó sẹ́gbẹ̀ẹ́ Sunday Igboho tá à ń bá wọn ya fọ́tò, ẹ lọ jókòó sẹ́gbẹ̀ẹ́ Onítìrí, kẹ́ ẹ ṣe fídíò àti ẹ̀fẹ̀ picture. Ẹ ṣe fídíò bí ojú 1 minute lọ, kẹ́ ẹ ní ó tán o, màmá yín rèé o lẹ́gbẹ̀ẹ́ yín yìí o, ló sọ̀rọ̀ yìí o. Kí Dúpẹ́ Onítìrí náà kóun náà sọ̀rọ̀ káàrí. Kò sí àrírí àbí ta ló ti bá pàdé níbì kan rí? Ẹjọ́ bóyá wo ò dẹ̀ mọ̀ ni. Ẹ́ mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ìkànnì. Mo kí ẹ màmá wa Kílàńkó Olúrẹ̀mí Kílàńkó, mo kí yín mà. Adéyẹmọ Ìgè, mo kẹ́yìn náà. Ẹ Dizzy Dizzy Man 123, ẹ káàbọ̀, ẹ̀gbọ́n àtàbúrò mi dáadáa. Àjàyí Àjàyí Bámidélé, mo kí ẹ̀yin náà o. Mo kí gbogbo Eunice Ọlá Ọba Ọbalọlá, ẹ má bínú, ojú yìí náà ní kọ́lọ́n kó ṣàánú wa, kọ́lọ́n má gbójú lọ́wọ́ wa. Good night Virgin, good night Virgin something, mo kẹ́yìn náà o. Mo kí yín, mo kí yín, mo kí Bákàrè, mo kí gbogbo yín. Ẹ ṣeun gan ni. Ẹ máa bá wa like tí wọn bá bàbá Ògúnríbidó. Ǹjẹ́ tí ẹ gbúròó Abba Kyari rárá? Torí ó ṣeé ṣe kó yẹ pé mi ò dẹ̀ gbọ́n ní jẹ́ gbúròó ẹ̀ rárá. Ẹ kófìrí ẹ̀ ń bo ló wà?
Ṣe rí, tẹ bá tẹ̀ ń sọ̀rọ̀ Abba Kyari, bí ìgbà tẹ bá ń wọ́n, bí ìgbà tẹ bá mọ́rọ̀ yẹn láti ọmọ káàárọ̀ òjìrè. Nígbà tí bàbá Buhari wà níjọba, ẹ jọ̀ọ́, tẹ bá rí ẹnìkan nínú àwọn Fúlàní tí Buhari gbé lọ sí court wípé wọ́n wà corrupt, ẹ bá mi korúkọ ẹni yẹn, yàtọ̀ fún àwọn ọmọ Yorùbá.
Sikatozi, mo kí yín o.
Àti àwọn kọ̀ọ̀kan tó lágbára díẹ̀ ní Southern Kaduna tó ní affiliation.
Lukman, mo kẹ́yìn náà. Lukman Alaba, mo kí yín.
Tó ní affiliation pẹ̀lú Yorùbá land, Northern Southern Kaduna. Tẹ bá rí anybody àgbàdàyẹ sọ̀rọ̀ lónìí, àwọn North ni wọ́n control over 87% of the entire oil rig in Nigeria. Gbogbo ara nígbà tí Ganduje, tí wọ́n lọ fún Ganduje ní bribe dollar, tí wọ́n tán record gbogbo wọn ṣe activities yẹn. Lẹ́yìn ìgbà yẹn, Ganduje sì di àfọbàjẹ́ nílẹ̀ Haúsá. So tá a bá ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún yín wípé Nigeria is not real, ẹ jẹ́ ká gbìyànjú ká fọwọ́sowọ́pọ̀, káwa fúnra wa ká lè gbára wa kúrò ní oko ẹrú tá a wà, káwa náà ká lọ ṣe bí ènìyàn, ká lọ bẹ̀rẹ̀ from ground zero láti jẹ́ kí Yorùbá kó dìde gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tó ti ṣe wà before 1914 and ever before 1960. Ẹ jẹ́ ká gbìyànjú. Kò ń ṣe pé bóyá à ń ṣe ọ̀tẹ̀.
Ṣùgbọ́n àwọn òtítọ́ kan wà tó jẹ́ wípé àwa èèyàn wa àṣẹ bẹ́ẹ̀ fọkàn sí. Ẹ wo gbogbo àwọn àlàyé tá à ń ṣe látẹ̀ẹ̀kan. Ẹ wo ìyà tó ń jẹ àwọn ọmọ wa nílùú Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ń sìn yìí, nítorí pé wọ́n ka Yorùbá mọ́ Nàìjíríà. Ẹ wo gbogbo ìgbésẹ̀ táwọn èèyàn ń gbé láti sọ Yorùbá di aṣálẹ̀. Ẹ wo ọdún 4 àkọ́kọ́ Buhari, ó fi gbogbo agbára ẹ̀, ó fi bà ayé àwọn Yorùbá jẹ́. Gbogbo àwọn tó ní fùtán lè kán nílẹ̀ Yorùbá, ó gba agbára lọ́wọ́ wọn, finance, gba agbára economic power, ó gbà lọ́wọ́ wọn. Ó fi gbogbo agbára tó tán ní gẹ́gẹ́ bí àwọn tó sọ pé they are born to rule. Àwọn oríṣi báǹkì tó jẹ́ pé àwọn Yorùbá ló ní, Access Bank tán sọ lónìí tán ní bàbá Ìgbò tí tó kú ní helicopter yẹn tó pa, Ìjẹ̀ṣà ló ní Access Bank. Ìjẹ̀ṣà máa ló ní Access Bank. Àwọn Ìjẹ̀ṣà náà ní ara àwọn effort tí wọ́n gbé láti fi Yorùbá sáàárín nìyẹn láàárín àwọn Ìgbò àtàwọn Haúsá Fúlàní, nítorí pé ọwọ́ ọ̀tún ọ̀tá, ọwọ́ òsì ọ̀tá, àwa la wà láàárín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbésẹ̀ tó ń gbé, ìgbésẹ̀ kan bà ti Yorùbá jẹ́ ni. Gbogbo àwọn nǹkan tó sọ Yorùbá di tó sọ di orí, tó sọ Yorùbá di ńlá ní gbogbo àgbáyé ní early 60s or early 50s, gbogbo àwọn kan náà níbo náà wà lónìí? Wọ́n ti bà gbogbo ẹ̀, wọ́n ti bàjẹ́ mọ́ wa lọ́wọ́. A ní economic power mọ́. Nigeria Port Authority tó yẹ pé a fi owó kòkó kọ́, ibẹ̀ ni gbogbo àwọn Dangote, àwọn Àtíkù, ibẹ̀ àwọn wọ́n take over, nítorí pé Ọbásanjọ́ ó ta Yorùbá, ó ta fún wọn. Gbogbo àwọn àlàyé yìí tá a bá ń ṣe é, tó bá jẹ́ pé báyé sọ̀rọ̀ lónìí, ká ní gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tí wọ́n ti gbé látẹ̀yìnwá pé wọ́n fẹ́ gbìyànjú láti gbẹ́ òkun lọ sí north, kí ship kó lè máa wá sí north. Àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí, wọn ò nífẹ̀ẹ́ sí Nàìjíríà, wọn ò nífẹ̀ẹ́ sí southern Nàìjíríà rárá, nítorí pé ọrọ̀ wa ni wọ́n ń kó lọ. Wọn ò dẹ̀ nífẹ̀ẹ́ wa. Ọ̀rọ̀ wa ni wọ́n fi ń sọ̀rọ̀, ayé wa ni wọ́n fi ń ṣayé. Àgbọ̀ ọmọ Yorùbá lásán tó bá ń lọ lórí títì kò lè séjìká lẹ̀ tó bá wọṣọ. Ṣùgbọ́n nígbà tó ti fi ìyà jẹ wọ́n, tó ti fi ebi pa wá, ọmọ Yorùbá ọdún 13 ń sìn ṣaṣẹ́wó. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń kú sí orí òkun. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pé ní desert, ẹranko ló ń jẹ wọ́n nígbà tó wọ́n fẹ́ cross lọ sí Europe. A dẹ̀ ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ ìfẹ́ èèyàn wa wípé the only solution to this problem òun ni ká ṣe kí ni, ká gbìyànjú láti gbọ́ òmìnira ara wa kúrò lọ́wọ́ Nàìjíríà, nítorí pé kò sí eré kan tí ẹkùn bá ajá ṣe. Àwọn tá a dẹ̀ ń sọ tán gbègbèsè láti sọ wá di ẹrú yìí, wọ́n sọ ajá mọ́lẹ̀, wọ́n sọ ẹkùn mọ́lẹ̀, wọ́n múrù ẹkùn, wọ́n fi lé ajá lọ́wọ́. Bọ́rọ̀ ọmọ Yorùbá ṣe rí sí àwọn northerners nìyẹn. À ń ṣe àwọn àlàyé ọ̀rọ̀ yìí kó lè yé wa dáadáa wípé kò ń ṣe ọ̀rọ̀ ọ̀tẹ̀, kò dẹ̀ sí ni. Wọ́n ní a fool at 40 is a fool forever. For over 64 years, Yorùbá wà ní abẹ́ Nàìjíríà. Ṣé títì la ní ni, àbí iná ló wà ní, àbóbi ni wọ́n ṣe sáàárín ìlú ni, àbí gọ́tà ni wọ́n gbẹ́ ni? Ẹ̀yin ẹ wo condition tilẹ̀. Ṣé bá a ṣe máa bá lọ rèé, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire? Àwọn àlàyé ọ̀rọ̀ yìí là ń ṣe fún yín kẹ́ lè mọ̀ wípé we are not here to play politics, nítorí pé àtẹ́lẹwọ́ ẹni òun nìkan ni ò kì í tan ni jẹ. Ẹ̀bẹ̀ ládẹ ń bẹ̀ yín wípé gbogbo àwọn èèyàn wa tọ́rọ̀ yìí ò yé, tí wọ́n rò pé ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ káfílẹ̀ kẹ́yìn sọmọ ẹni òmíràn, ṣẹ́yìn gan bẹ́ẹ̀ ṣé òun lọ́wọ́lọ́wọ́ ń sìn? Is Tinubu in charge of this government?
Ìlẹ̀kẹ̀ ti Já, torí ìdí ọmọ wọn tó ṣe bẹ̀bẹ̀ rẹ̀, ìlẹ̀kẹ̀ ti já. Ìlẹ̀kẹ̀ táwa sísí tọ́ sísí nídìí
Tí Tinubu wà ní charge of this government?
Ó kéré jù di ọmọ lọ.
Náà tá a bá ń ṣe àwọn àlàyé, kò ń ṣe pé bóyá nípa tọ̀tẹ̀, kò ń ṣe pé nípa pé àfẹ́ dúró sí Nàìjíríà, ṣùgbọ́n wọ́n ń pa wá. Ẹ wò ń sìn, more than 70 to 80% àwọn tó jáde kúrò Nàìjíríà, ọmọ Yorùbá ni wọ́n. Gbogbo ibi tó ń jáde lọ, kò sí ìrètí kankan bẹ̀ fún wọn. Ṣùgbọ́n nígbà tí ò sí ìrètí ńlé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń kú sájò ọmọ Yorùbá tó yẹ pé ẹ lè gbọ́ ọ̀rọ̀ wọn kan ti kú. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé wọn tiẹ̀ débi tán lọ, inú òkun náà kú sí. Nígbà tí wọ́n á fi very very inflammable kí náà fi gbé wọn, Tán dà sómi in thousands náà kú lóṣooṣù sí inú òkun between North Africa and Italy. Gbogbo àwọn nǹkan tá à ń ṣe, táwọn people yìí ṣe òní pé they are reducing our population in Yorùbá land. Wọ́n dẹ̀ tún pa nílé, wọ́n tún gbé wa, wọ́n ta àwọn organs wa síta. Wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn wa nílé, wọ́n kidnap wọn, wọ́n gba ransom lé wọn lórí, tó fi impoverish gbogbo àwọn màmá wa tó wà nígbèríko. Owó tó fi owó onírú owó ọlátaná tún dá láti fi gba àwọn èèyàn wọn sílẹ̀. Gbogbo nǹkan yìí, wọ́n fi ń disenfranchise wa, wọ́n fi ń sọ wá nídàkudà pé ká má lè get ara wa, ká má rojú ráyè ni. Òun la ṣe ń bẹ̀bẹ̀ wípé ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ nínú ìṣọ̀kan. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, ẹ̀yin olówó wa, bí ó tilẹ̀ jẹ́ pé tí Yorùbá dìde lónìí, ẹ̀yin náà ni ẹ máa, ẹ̀yin náà lẹ́nu gbogbo alájọ máa fọwọ́sowọ́pọ̀ láti gbé ilẹ̀ Yorùbá lárugẹ. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbìyànjú láti fọwọ́sowọ́pọ̀. Ẹ má jẹ́ ká tara wa lọ́pọ̀ mọ́. Ẹ jọ̀wọ́.
Bàbá Ògúnríbidó,
ilẹ̀ Yorùbá.
Ẹ bá wa ní sùúrù díẹ̀ ẹ, torí a ti rí àwọn màmá wa kan tí wọ́n fẹ́ bá wa dá sí ètò níbí. Ẹ bá gbóhùn sókè mà, ń bolẹ̀ tí ń pè wá.
Àtìlú Canada ni mo ti ń pè yín mà.
Ẹ ṣé mà, ẹ bá gbóhùn sókè.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́. Ọlọ́run á tì yín lẹ́yìn.
Àmín.
Lórúkọ Jésù, ẹ̀ ní ṣubú dànù.
Àmín.
Ẹ̀ ní kú sọ́nà bí èéfín.
Àmín.
Ọlọ́run tó dá ayé, tó dá ọ̀run, á ró yín lágbára.
Àmín.
Á jẹ́ kí gbogbo ọ̀rọ̀ Yorùbá látẹ̀ ń jà fún kó sojú yín, kẹ́ ẹ̀ sì jẹ́ níbẹ̀.
Àmín.
Kí ìrandíran wa kó jẹ́.
Àmín.
Ẹ jẹ́ ká fọkàn balẹ̀ mà, nítorí pé Ọlọ́run tó dá ayé, tó dá ọ̀run, ó sọ wípé kò sí nǹkan kan tí kò ní pa, kò lópin. Ogun ó lópin, ayọ̀ ó lópin. Ṣé ẹ rí ogun àwọn Fúlàní, ó lópin.
Lágbára Ọlọ́run.
Ọlọ́run tó kàn dá wa, ó mọ ní sùúrù fáwọn ìkà, àwọn tó ń ṣe ibi, bóyá wọ́n á yí padà, bóyá wọ́n á yí padà. Ìyẹn ló ṣe máa ń pẹ́ lójú wa kó pin wọn tó dé. Ọlọ́run rí gbogbo ìbàjẹ́ tí Fúlàní ti ń ṣe láti ìgbà tó ti wọ ilẹ̀ Nàìjíríà àti sí àwa ọmọ Yorùbá. Agbọ̀n wọn ti kún níwájú Olúwa o.
Ó ti ṣẹ́ dànù.
Àwa àfàdúrà mẹ́ta, àwa three three branch àfàdúrà jagun láti wà láti bí ọdún bíi 3 tá à ń gbàdúrà lérí Yorùbá Nation. Ṣe é ti gbọ́? Ọlọ́run, agbọ̀n wọn ti kún níwájú Ọlọ́run o. Ìdájọ́ wọn ti ẹ rí pé wọ́n fúnra ara wọn náà máa fẹ́ rí ogun ẹ̀yìn
Wọ́n máa fúnra wọn lóògùn jẹ.
Ogun ẹ̀yìn tọ́lọ́run fi gbé Senakérúbù níjà, tí ó jẹ́ tó ní ẹ má ẹ nílò àdá, ẹ nílò ìbọn, ẹ ṣáà máa kọrin ìyìn sẹ́mi Ọlọ́run. Wọ́n kọjú síra wọn ni wọ́n ranra wọn lọ́wọ́ láti para wọn.
Bó ṣe máa jẹ́ nìyẹn, ìyá mi.
Lórúkọ Jésù, Ọlọ́run máa jà fún wa, ó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí í jà fún wa.
Àmín.
Torí gbogbo tẹ́ ń sọ yìí, ó ti pẹ́ tó ti ń tàyàn lára. Ṣùgbọ́n mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Gbogbo ìgbà tá a bá ti rí tó bá ti ń ta wá lára báyìí, ẹ ṣáà jẹ́ ká máa kọrin ọpẹ́ sọ́lọ́run. Ẹ jẹ́ ká máa kọrin ìyìn sọ́lọ́run pé Ọlọ́run tó dá ayé, tó ṣẹ̀dá ọ̀run, ó ti ṣàṣepé rẹ̀.
Ọlọ́run.
Ó ti mú wa kúrò nínú ìyà. Mo fẹ́ sọ fún yín pé láìpẹ́ láì jìnnà yọ à ń sọ pé a máa jagun àjagun, Ọlọ́run ti ṣe, ó ti parí iṣẹ́. Bí àlá ló máa rí lójú wa láìpẹ́ láì jìnnà lórúkọ Jésù.
Àmín.
Bí àlá ló máa rí. Gbogbo igbe tẹ́ ń ké, ó dára o, mi sọ pé kò dára, ṣùgbọ́n ẹ má stress àyà ara yín jù. Mo fọlọ́ọ̀bẹ.
Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́.
Ọlọ́run ti parí iṣẹ́. Ẹ kàn máa gbé lé Ọlọ́run lọ́wọ́ ni.
Ọlọ́run ṣeun.
Olúwa, ìwọ ló ní. Àtìlẹ́yìn kojú bá ti ní lọ́lọ́run wa.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Kò ní dójú tì wá lórúkọ Jésù.
Àmín. Àmín, ẹ ṣé mà.
Akọ̀mátìkà lẹ́yìn, adúró gbọ̀ngbọ̀n lẹ́yìn olódodo.
Lẹ́yìn Aṣòtótó.
Ọlọ́run mọ, òun ló dá gbogbo ayé, òun ló dá ilẹ̀ Yorùbá, ló dá gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ká tiẹ̀ pé wọ́n ti ń jẹ́, wọ́n tún fún wa lálàáfíà.
Network, mo rò pé network
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní pé ó ti àgbo ti tó yìí.
Bẹ́ẹ̀ ni.
So lórúkọ Jésù, Ọlọ́run àfọyín ṣe mà.
Àmín, ẹ ṣeun gan.
Ṣe dádì wa ògùn Agbogbo yín lórúkọ Jésù, ẹ̀mí yọkú.
Àmín, àmín. Àmín.
Lágbára Ọlọ́run, ẹ̀ní kú sọ̀nà bí èéfín.
Àmín.
Gbogbo wa títí lórí bàbá wa àgbàlagbà, Bàbá professor, gbogbo wa la máa yayọ̀ ṣẹ́gun lé wọn lórí lórúkọ Jésù.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan ni, Ẹ kú tẹ́sà.
Ẹ ṣeun gan ma. Yes ma. Yes ma, ẹ ṣé ma, ẹ ṣé ma. Ẹ bá a gbóhùn sókè, daddy wa Mr Frank, ẹ bá a gbóhùn sókè. Ẹ ṣé, mo lẹ ti ń pè wá?
Yes ma, láti Ireland.
Ẹ ṣé, bá a gbóhùn sókè.
Ẹ pẹ̀lẹ́ mà, mo ní kí n dá sí tí ò ní mo ṣe ìjọ yìí náà.
Ẹ ṣé sà. Ẹ ṣé sà.
Bí ẹ̀gbọ́n mi ò mú ibi tó ń sọ̀rọ̀ lọ́wọ́ ni mo wọlé. Nǹkan tí mo kàn fẹ́ contribution tèmi òun ni pé Ọlọ́run máa bá wa fa ìjọba Fúlàní yá.
Ó ti fàya pátápátá pẹ̀rẹ̀gẹ̀dẹ̀, kó fàya délẹ̀ ni, ó ti bẹ̀rẹ̀ sí fàya, kó délẹ̀ ni, kó délẹ̀ ni.
Torí pé ojoojúmọ́ mo máa ń sọ fún yín, tí n bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, kò ń ṣe nípa ti tèmi, kò ń ṣe ń pa ara ti tèmi. Mi ti jẹun, mo wà òkè, mo lè lọ ibi iṣẹ́ mi, mo lè padà sílé, mo lè tọ́jú ọmọ, mo lè tọ́jú ìyàwó, mo lè tọ́jú àwọn èèyàn tó wà around mi. Ẹ wo iye èèyàn tí ò lè ṣe.
Tí ò lè ṣe, tí à ń jẹ lójoojúmọ́, tí wọn ò rọ́wọ́ mú lọ sẹ́nu báyìí.
Bẹ́ẹ̀, tí wọn ò rọ́wọ́ mú lọ sẹ́nu. Tí n bá wò lójoojúmọ́, màá lè máa ké níbi tí mo ti rọ́mọ Yorùbá tó ń fi omi, tó ń fi búrẹ́dì, tó fi ń kọ omi gọ́tà àbí ṣe bọ́tà.
Yeah, tó fi ń kan omi.
Àwọn ìyá mi wà lọ́jà báyìí, wọ́n máa ru wọ́n ẹlòmíì á ru nǹkan tó jẹ́ pé ìyá tó yẹ kó jẹ́ kó yẹ kó jókòó sílé kó máa jẹun, kó kàn máa.
Tó dẹ̀ tó ti ó ti rán ọmọ níléèwé o, ìyá yìí ti rán ọmọ níléèwé o, ọmọ jáde kò ríṣẹ́ ni o, ìyá yẹn á tún lọ gbà á rù láti bọ́ ọmọ yẹn.
Bẹ́ẹ̀ ni, gbogbo nǹkan tí mi ń tà nu wọn ò ju ₦10,000 lọ tó gbé sókè.
Bẹ́ẹ̀ ni, tálẹ̀ ti jáde látàárọ̀.
Wọ́n á tún gbà á ni, wọ́n bá tà tọ́ lọ́sẹ̀ máa lọ sanwó fẹ́ ni èrè. Èrè tó bá bẹ̀, wọ́n á wọ mọ́tò lọlé, wọ́n á tún bọ́ ọmọ tí wọ́n ti rán lọ school.
Owó òòjọ́ ni wọ́n ń pa, owó tó máa fi jẹun.
Bẹ́ẹ̀ ni mà, ẹ wo bí tí ìran Yorùbá, ẹ wo bí tá ti bára wa. Ẹ wo bí tá ti bára wa. Ìran Haúsá, ìgbà tẹ́mi lọ sí ilẹ̀ Haúsá lọ́dún yẹn lọ́hùn, mo dé Mọ́kúá, a fẹ́ jẹun. Tẹ́ bá mọ tó ṣe tò tiwa bá ṣe ń jẹun báyìí lọ sọ fún wa pé tó bá fi lè gbé kọ́ọ̀pù omi ń bẹ̀ yẹn, wọ́n á palẹ̀ mọ́ wájú ẹ ni. Ẹ wá wọlé Yorùbá lẹ́nìí, ìyá mi, ilẹ̀ Yorùbá ti times three ẹ̀. Ó ti times three ẹ̀. Tí n bá bá ìyá mi sọ fóònù, ẹ máa gbọ́ tí ìyá mi máa sọ pé ìyá kíní kan ẹ̀bẹ̀ wá fún mi ní owó ọjà tẹ mú lọ́wọ́ mi lánàá, ẹ̀bẹ̀ wá fún màá ní ta ni. Ẹ bá mọ iye owó tí máa san lórí fóònù bákan gbọ́ tí màá sọ pé ẹ gbà lọ́wọ́ ẹ̀bẹ̀ ilé ló ń jẹ yín, èyí báyìí ẹ má rí mi yín, ẹ gbọ́, ẹ tún bá mi fún yẹn ní nǹkan sí.
Ọlọ́run á dẹ̀ ṣe dáadáa fẹ́yìn náà lágbára Ọlọ́run. Ẹ ní tọrọ jẹ, ẹ ní tọrọ mu lágbára Ọlọ́run.
Ní Ọlọ́run.
Ẹ ṣé sà.
Àmì ìyá mi.
Ẹ ṣé.
Ọjọ́ wo la fi lè yìí dà? Torí ẹ̀ mo ṣe máa sọ, ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà mà, ó ti kọjá yí pé ká máa sọ wípé à ń ṣe sùúrù. Tó bá kan pé ó máa kan àdá, kó yọ àdá. Tó bá kan kó máa di tọlọ́bẹ, kó di tọlọ́bẹ. A ní ká gbára wa kúrò nínú.
Ẹni ebi ń pa ò gbọ́, ẹni ebi ń pa ò gbọ́ wàásù mọ́. Gbogbo wọn, gbogbo wa máa tó di àṣàkẹ́.
Ìfẹ́ mo bá ṣe fẹ́ jáde nú ẹ̀. Tá a bá ṣe fún ìran tó ń bọ̀, tá a bá bẹ̀rù pé kinní kan kinní kan bá ṣe máa wà nú ẹ̀ kó 64 years, ẹ̀gbọ́n mi sọ lẹ́ẹ̀kan yẹn. Wọ́n wá fi ẹnì tó wá ká tí wá lò after 100 years, wọ́n ní ká tún ṣe ẹ̀wọ̀n.
Ìyẹn máa ń jẹ yín mà ní, ìyẹn máa ń jẹ yín mà ní, kò mọ̀ mọ́ nǹkan tó ń sọ, ó ti ń ṣìṣe báyìí nísìn.
Ẹ wo how many years tá tún ti ń lò nínú 2004 tá tún ti ń lò mọ́.
Yeah, a ti lò another 10 years lẹ́yìn ẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ wá ń pàrọwà fún wa pé Nàìjíríà máa da ní 2075.
Wọ́n máa ń tanra wọn, ìyẹn ò ń ṣe tiwa, kò ń ṣe portion wa.
Wọ́n ń pe wọ́n pe Wọ́n tún sọ pé wọ́n pe 50, bóyá 51 àwọn Arabs, wọ́n lọ ṣe meeting, whatever, wọ́n ní all Muslim country.
Ìyẹn ò ń ṣe tiwa. Tinubu wà ń bẹ̀ láti jẹta, bóyá ó ti wá kúrò, àmọ́.
Exactly, kí ni irú Nàìjíríà president náà? Ṣé wọ́n ń wà ṣeré ni?
Àní kí Ẹ̀gbọ́n mi, ẹ mọ nǹkan, àní kí wọ́n máa islamize Nàìjíríà, Yorùbá máa lọ. Bí Nàìjíríà sì máa wà.
Nàìjíríà ṣì máa wà, ó máa wà, wọ́n máa dúró síbẹ̀. Àní kọ́ má kí Nàìjíríà má sí. Àlá fẹ́ pa Nàìjíríà, àwa fẹ́ yọ kúrò ní níbẹ̀ ni. Ṣé tipátipá níyàwó tí ò bá lérè ni? Wọ́n fi tipátipá mú un, wọ́n dẹ̀ fi tipá lé kinní tí kinní yìí tí ò lè yìí, tí ò bá ti sérè ńbẹ̀, olúwo olúkálukú á ṣòwò ẹ̀ lọ́tọ̀ ni, wọ́n á dẹ̀ mọ iye èrè tó jẹ. Bó ṣe máa jẹ́ nìyẹn, bàbá mi, ẹ ṣeun, mo dúpẹ́.
Yes ma. Àwọn fẹ́ sọ last ọ̀rọ̀ kan mà.
Yes, sir. Yes sir.
Ó gbé ọ̀rọ̀ yẹn gbé mi nú.
Ó yá, ó yá, ẹ tẹ̀síwájú.
Ọ̀dà kan wà ní London bẹ́ẹ̀, wọ́n ń pè ní Tájù, tó mú Yorùbá Nation lọ́dún 2 sẹ́yìn. Tẹ́ bá mọ inú, as in, inú mi máa ń ṣẹ́ ìpè fẹ́gbọ́n yẹn ni. Mi ò parọ́ fún yín, tó ń pè ní Tájù, tó wá lẹ́yìn, tó wá ń sọ ọ̀rọ̀ tó torí Tinubu, ó dẹ̀ mú Yorùbá Nation, ó dẹ̀ àtijọ́ yẹn báyìí mi ì mọ̀ tẹ́lẹ̀ bọ̀, ìjọ yẹn tó jáde, tó wá bẹ̀rẹ̀ sí ní ọ̀rọ̀ Yorùbá Nation jẹ́, tó ń sọ pé òun lòún ṣe gbá, òun lòún ṣàwo òun, àwọn fẹ́ kí Tinubu ṣe kí náà.
Níjọ́ wo lẹ ti wá gbòòrò ẹ̀ Tinubu?
Mo fẹ́ kó gbójú jáde, bẹ́ẹ̀ ni mo fẹ́ kó gbójú jáde kó wá sọ fún wa.
ẹ Ṣe ẹ rí àwọn tó ọmọ Tinubu?
Owó tó ti gbà, tí wọn ò tí ì ná tán.
Ẹ̀gbọ́n mi, Ẹ̀gbọ́n mi, àwọn ó ti gbowó iṣẹ́ ẹ̀, Tinubu ti fún un. Tinubu ò ní yà padà sí, because Tinubu mọ̀ pé ọ̀dàlẹ̀ ni, tó bá yá da òun náà. Ṣó ti yé yín? Tinubu mọ̀, Tinubu ni ó ti san owó iṣẹ́ ẹ̀ fún òun dà báyìí ní ìsìn, òun dà, àròjú ẹ̀ ń tà, àròjú ẹ̀ ń tà mọ́. Ẹ fi wọ́n sílẹ̀, ẹ jẹ́ kó máa ṣe, ẹ jẹ́ kó máa ṣe. Wọ́n á bọ́ lọ́hùn bẹ́ẹ̀, wọ́n nìyẹn, Ọlọ́run ọba nìyẹn. Àdàbí tó bá jẹ́ pé bí ó ṣe jẹ́ kí ìlú Yorùbá rí ló ṣe rí yẹn nìkan náà ló kù.
Ló ṣe rí yẹn, bẹ́ẹ̀ ni, lágbára Ọlọ́run, èdè àìyedè, Ọlọ́run á bá wa dá sí wọn láàárín.
Àmín.
Tó ní gbọ́ra tó máa fi tílẹ̀ Yorùbá fi lọ báyìí, kó tó di pé ọ̀rọ̀ wọn máa yéra wọn. A máa ti kúrò níbẹ̀ kọ́rọ̀ wọn tó yéra wọn
lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ẹ ṣé sà, ẹ ṣé, thanks for calling sà, ẹ ṣé, yes sir. Ẹ má gbàgbé pa sọ wípé ní ọ̀la a máa gbé àwọn YSDM wá láti wá ṣàlàyé fún wa. Lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ń ṣe meeting lọ́wọ́ lórí Ẹ̀wá Ọ̀rànmíyàn. Nọ́mbà tá a máa gbé yìí, òun ló máa jẹ́ last call tá a máa gbé ní alẹ́ yìí, torí pé a fẹ́ kí program yìí kó gùn jù. Ó yá sà, níbo lẹ ti ń pè wá? Ẹ kúrọ̀lẹ́ sà, níbo lẹ ti ń pè wá?
Ọlọ́run ràn yín lọ́wọ́, ojú òní tì yín.
Àmín. Àmín, àtẹ̀yìn náà.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́.
Yes sir.
Ṣe rí àdàbí tẹ́ ẹ lò láti yẹn?
Bẹ́ẹ̀ni.
Pé àdàbí tó bá yẹ, bóyá ibi tó yẹ kí Yorùbá wà láwa yìí, àdàbí ńlá ni o.
Àwọn nìyẹn, Ọlọ́run nìyẹn.
Ṣé ráwọn amúnisìn yìí, hey, nǹkan tá a dojúkọ yìí, a gbúdọ̀ bójú wẹ̀yìn.
Bẹ́ẹ̀ni.
Yẹ mọ̀ pé ẹ president tó gba ìjọba ní Burkina Faso, almost more than 10 times ló ti ń gbìyànjú àti assassinate ẹ̀. Wọ́n ti ń assemble phone ní Burkina Faso. Púpọ̀ lára àwọn aṣọ tó ń kó China sí.
Lọ́dún mélòó? Lọ́dún mélòó? Kò máa pọ́dún kan, torí wọ́n ń sọ fún wa ní ìsìn pé ká fúnjọba Tinubu, ẹ fún wọn ní time, ẹ fún wọn ní time, ó máa tó pọ́dún 2 o. Kò ì pé ọdún kan tí Ibrahim Traoré tó wà lórí kinní, àìmọye nǹkan tó ti ṣe.
Kò tí ì ju 5 days nísìnyí tó organize free medical kìíní for everybody, free medical. Ọ̀pọ̀lọpọ̀ aṣọ tó ń kó wá sí Nàìjíríà, ìjọ pé Ethiopia náà ti ń rán wọn.
Allah Akbar.
Tó ń kọ made in China sí Ethiopia. We have everything to prove pé we are a great nation. Àwọn amúnisìn wọ̀nyí, ní last 3 days wọ́n discover pé wọ́n tún wọ́n kó 5 billion owó wọn, owó àwọn French kìíní, wọ́n kó fún personal aid president Burkina Faso. Personal aid ẹ̀ pé kán lè rí bá wọn mọ̀ pé ìyẹn ti tú àṣírí. Tó wọn ò fẹ́ eré fún wa àtọ́ ọ̀rọ̀gbẹ́ni tó ló wá sí Nàìjíríà pé wọ́n ń sọ̀sọ́kùsọ kiri, kò ní fara rẹ̀ padà.
Bó bá dẹ̀ fara rẹ̀ padà, kò ní fara rẹ̀ lògbèsí ayé ẹ̀ tó kù.
Àmì ìtókù láyé ẹ̀, kò ní fara rẹ̀ lò. Kí ẹ kàn gbé mi inú.
Àdàbí àyàfi tó bá jẹ́ kí ìlú ṣe máa rí nílùú Yorùbá rí yẹn. Àdàbí tí ò bá wá sí owó nílùú yẹn láti fi túbẹ̀ yẹn ṣe. Àdàbí tí ọ̀wọ́n ò bá kí ń gbádùn, ọ̀wọ́n àti ọ̀wọ́n ẹbí wọn nìkan náà ló kù. Tó bá jẹ́ pé wọ́n ń gbádùn, tí wọ́n dẹ̀ fi ìlú sílẹ̀ bó ṣe wà yẹn, àwọn nìyẹn, Ọlọ́run ọba nìyẹn.
Ẹ Bá ṣọ́ra, ó lè commit suicide, pé kó máa wo ìyá.
Kí ló dé tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Àìmọye ṣe rí láàárọ̀ yìí, àwọn èèyàn ti commit suicide ní ìsókù tílẹ̀ máa ṣọ, ẹlòmíì máa kú. Kìdẹ̀ ń ṣe pé bóyá ikú Ọlọ́run ọpọ́n ń para wọn ni. Ẹlòmíì adé á pa ẹbí ẹ̀gbọ́n, á pa ọmọ Ọlọ́run ò ṣàánú o, ṣàánú ilẹ̀ Yorùbá o. Ìyà tó ń jẹ àwọn ìran wa kì í ṣe kékeré.
Ó ti pọ̀ jù.
A dẹ̀ bẹ̀bẹ̀ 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 bẹ̀bẹ̀. Àwọn olówó tí owó wà ní ọwọ́ ẹ̀, wọ́n ìṣe ló wọ́n ṣe bẹ́ẹ̀ ni pé wọn ò ní kú mọ́.
Mo ti wá ń wo àwọn lọ́ba lọ́ba yìí tó yẹ.
Àwọn tí àwọn ṣe rí àwọn ọba wa sẹ́ẹ̀, a máa ń sọ lórí ìkànnì yìí. Ṣe rí, wọ́n ti dì wọ́n lọ́wọ́ mú, wọ́n ti jókòó lé wọn mọ́lẹ̀, kò sí nǹkan tán lè ṣe. Tó ti yé yín, kò sí nǹkan. Ọba tó bá kọjá àyè ara ẹ̀, tí ò bá fọwọ́ síbi tó yẹ kọ́wọ́ sí, wọ́n á ṣe. Ó kàn jẹ́ pé kí wọ́n sọ̀rọ̀ ni. Àwọn tí wọ́n á dẹ̀ sọ fún yín pé ẹ̀yin tí ẹ̀ bá lè sọ̀rọ̀, tí àyè ò kò yín láti sọ̀rọ̀, àwọn ọba tó ń sọ̀rọ̀ wà dáadáa, tí àyè ò kò yín láti, ẹ bá wa fi àpò yín ṣe. Kì í ṣe gbogbo ọba ló kùṣẹ́ ẹ̀. Kò ń ṣe gbogbo ọba ló kùṣẹ́ ẹ̀. Ẹ ṣàánú àwọn tẹ̀ ń jọba lé lórí, ẹ ṣàánú wọn, ẹ fún wọn ní nǹkan jẹ, ẹ fún wọn ní nǹkan mu. Ẹ tó bá kù díẹ̀ káàtó, tó bá wá bá yín, ẹ ṣàánú ẹ̀. Ẹ̀yin ọba wa, nǹkan tẹ́ ẹ lè ṣe rèé, torí àwọn èèyàn, ìyà ń jẹ àwọn èèyàn gidi ní.
Tó bá tiẹ̀ dẹ̀ gbowó síta, kó má tún gbàbọ̀dè pé kí àwọn ọ̀tá kó máa pa wá nípakúpa.
Ọba tó máa ṣèyẹn, Ọlọ́run ò ní fún ṣe. Àwọn kan ń ṣe òbí Rashidi Oníwò tó ní kán lé gbogbo Fúlàní tó ní kán máa bọ̀ lọ́dọ̀ òun, ìtorí àtẹnujẹ ló máa pààyàn, torí yẹn kì í ṣọba.
Ìdájọ́ Ọlọ́run máa tó ké lórí wọn, kò
Torí yẹn kì í ṣọba. Yàtọ̀ sí ìyẹn, mi ò tí ẹ ṣeun, mo dúpẹ́ bàbá mi, ojú òní tì yín. Nílẹ̀ Yorùbá á wá sí ìmúṣẹ ní agbára sí Ọlọ́run. Bàbá mi Ògúnríbidó, ẹ ṣé, ẹ ṣeun gan sà. Bàbá mi Ògúnríbidó, ẹ jọ̀ọ́, yẹ ṣe àtẹ̀yìn náà sà, ẹ ṣeun, mo dúpẹ́ sà, ẹ ṣé sà. Bàbá mi Ògúnríbidó, ó kù ìṣẹ́jú 5 tá a máa fi kásẹ̀ ètò yìí nílẹ̀. Ìṣẹ́jú 3 tó kù, ẹ mọ̀ wọn tí mo fẹ́ kẹ́ tún bá mi kì láyà ẹ, òun ọba wa, ẹ bá mi kì wọ́n ní àyà, kí ẹ bá mi sọ nǹkan tí wọ́n lè ṣe fún wa àti nǹkan tí wọ́n lè ṣe fún àwọn ọmọ àwọn tí wọ́n jọba lé lórí. Ìyà ń jẹ ọmọ Yorùbá. Àwọn ọba ni mo fẹ́ kí ẹ bá mi kì láyà, àwọn ọba ni mo fẹ́ kí ẹ bá mi bá sọ̀rọ̀. Ibẹ̀ ní kẹ́ ẹ darí ọ̀rọ̀ yín lọ ní ìsinyìí. Ẹ ṣe, ẹ bá gbóhùn sókè fún ìṣẹ́jú 3.
Yeah, mo dúpẹ́ lọ́wọ́ yín, Àjíà.
Ẹ jọ̀ọ́, a lè gbé ìpè mọ́ lálẹ́ yà fẹ́ ẹ máa gbọ́ nǹkan tí à ń bá yín sọ báyìí. A lè gbé pè mọ́, ẹ má bínú nítorí tọlọ́run, ẹ má bínú. Ó yá, ẹ bá ń gbóhùn sókè.
Ẹ̀yin bàbá wa, ẹ̀yin náà ṣàlọ́ba, ìjọ àwọn ọba ni wọ́n pè é. Màá dẹ̀ béèrè lọ́wọ́ yín, látìgbà tí a ti ń rí ìjọba nílùú Nàìjíríà, ọjọ́ wo lẹ rí Sultan of Sokoto tàbí Emir of Kano tàbí Emir of Gwandu kọ́nà wá sí Aso Rock? Ìyẹn ni wípé àwọn wọ̀nyí, àwọn ni wọ́n dictate pace. Àwọn ọba tiwa, ǹjẹ́ àwọn oyè ìgbà tí Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá, ǹjẹ́ àwọn oyè ìgbà tó lọ sí Aso Rock? Nítorí pé ìṣe tó ń ṣe wá yìí, wọ́n fún àṣẹyẹ lẹ́yìn ni. Kò dẹ̀ sí nǹkan tá a lè ṣe sí, nítorí pé àwọn tó ń fà wá lé wọn lọ́wọ́ yìí, àwọn ló wà lẹ́yìn wọn. Kò wọ́n ṣe pé bóyá Fúlàní ní agbára o láì tẹ ògo Yorùbá mọ́lẹ̀ o, ṣùgbọ́n àwọn alágbára tó gbé wa lé wọn lọ́wọ́, àwọn náà fi ṣe agbára. Òun lẹ ṣe rí wọn tí wọ́n ń gbìyànjú láti máa bú hùhù mọ́ wa. Àlàyé tó máa ṣe fún yín ni wípé tí ó bá jẹ́ oore ọ̀fẹ́ ariwo tá à ń pa yìí, nǹkan tí ilẹ̀ Yorùbá ìbá máa go through lọ́wọ́lọ́wọ́ ìbá ti jù yẹn lọ, nítorí gbogbo wa lára àwọn àmì wípé wọ́n fẹ́ wá pa ilẹ̀ Yorùbá run ní 2022, ṣùgbọ́n àdúrà àtàwọn àmì tó wá ń gbà yẹn, òun ni ò jẹ́ kó ṣẹlẹ̀. Nígbà tó wá mú àwọn èèyàn tó wá pa wọ́n tán, gẹ́gẹ́ bó ṣe ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, sì tán pa wá nínú ilé tẹ̀tẹ̀ ń tì wá síta, gbogbo ọmọ Yorùbá ti jáde kúrò nílẹ̀ Yorùbá tán. Wọ́n dẹ̀ wá ẹ̀ẹ́dẹ̀ jẹ́ ká fura, wọ́n dẹ̀ kó àwọn Fúlàní wá, wọ́n wá fún sọ̀rọ̀ sílẹ̀ wa láti máa fọ́n replace wa bó ṣe ń lé wa kúrò níta. Àdẹ̀ wá ní ìfura ká lè mọ̀ wípé nǹkan yìí kò ṣojú lásán, pé nǹkan tó wà lẹ́yìn ọ̀fà àwọn ojú òjé lọ. Tí ẹ bá tiẹ̀ ní ìfura wípé wọ́n ń pa wá run díẹ̀díẹ̀ kan lè wá fún rọ́pò ni, Gbogbo yín lẹ ti ń gbọ́ tó ń sọ̀rọ̀ lọ́wọ́, tó ń sọ̀rọ̀ fulanization, tó fẹ́ fulanize ilẹ̀ Yorùbá. Tí ẹ bá tiẹ̀ tó wá gbọ́ gbogbo yẹn, tí ẹ bá gbàgbọ́, ṣé bẹ́ẹ̀ ní ọjọ́ 3 tí wọ́n gbé Sharia wọlé sí house? Gbogbo àwọn nǹkan yìí ló yẹ kẹ́ fi mọ̀ wípé ariwo táwa ń pa yìí, a kàn pariwo lásán, a fi ń ṣí létí ká lè mọ̀ wípé àtẹ́lẹwọ́ ẹni nìkan ni ò kí ń tan ni jẹ, ọwọ́ ẹni la dẹ̀ fi ń tún ara ẹni ṣe. Àyájú sí yín, a lè ráwọn tára ń ta. Wọ́n ní ọmọ kan, wọ́n ní ọba abiyamọ ò ní gbẹ́ kún ọmọ ẹ̀ kó má ta kìjì. Ọmọ òdẹ ní béèrè lọ́wọ́ bàbá rẹ̀ pé, "Bàbá, ẹ fún mi lẹ́ja," kó ló máa gbẹ́jọ fún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a dẹ̀ ń sọ yìí ló jẹ́ wípé ìgbésẹ̀ tó ń gbé, ìgbésẹ̀ ká àwọn ọba ilẹ̀ Yorùbá kán má tẹ̀ lẹ́nu ọ̀rọ̀ mọ́ rárá ni. Ẹ jẹ́ ká gbìyànjú gbogbo nǹkan tá a bá lè ṣe láti kóra wa papọ̀ nínú ìṣọ̀kan. Ẹ̀yin òṣèlú tẹ̀dẹ̀ ń gbàbọ̀dẹ̀ tó sọ yín di ọ̀tẹ̀, ń tà wá ní ẹrú fún wọn, gbogbo yín pátápátá, à ń sọ fún yín wípé tí àlọ́ bá lọ, àbọ̀ sì máa wá o. Ẹ wà nú ọ̀pọ̀ lónìí torí pé ẹ̀ ń gba ₦1 billion ó lóṣooṣù fún security, kò dẹ̀ sí problem ní ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ dẹ̀ ni oríṣiríṣi owó tó ń wọ ilẹ̀ Yorùbá, owó tẹ́ fi ń rule, owó tẹ́ fi ń rule ọ́fíìsì yín ni. Kò sí nǹkan kan tó wá sí ilẹ̀ Yorùbá rárá, torí pé kádínà wà ń sìn, international community wọn á gbé industries wọlé. Ayé àtijọ́, nígbà táwa ń dàgbà, ara àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn tó wá jáde secondary school, ẹlòmíì á lọ ṣiṣẹ́ clerk. Àwọn tó wá jáde secondary school, wọ́n jáde university, ẹni tó jẹ́ lọ́ọ̀yà, wọ́n á rí àwọn oríṣiríṣi àwọn company tó ní law, tó ní legal section tó máa gbà wọ́n sí. Gbogbo industries pọ̀ lọ jàrá ní ilẹ̀ Yorùbá ń gbà yẹn. Gbogbo àwọn tó bá jáde wọn, tó bá lọ sí secondary school, bó lọ sí HSC, tó bá jáde, iṣẹ́ tó máa ṣe ti wà ń bẹ̀. Ẹ jẹ́ ká fi ara wa ká padà sẹ́yìn, ká wo nǹkan tó ń ṣẹlẹ̀. Factories, industries, technical industries, textile industries. Ẹ wo ilẹ̀ Yorùbá, kí ló wà ní ilẹ̀ Yorùbá lónìí? Kò sí nǹkan kan. Ìyẹn ni wípé àwọn tí wọ́n ń fi ọ̀rọ̀ iná jẹ Yorùbá níyà, tó ń fi ọ̀rọ̀ iná jẹ Nàìjíríà níyà, kò kí ń ṣe torí Nàìjíríà. Yorùbá gọgọgọ ni wọ́n ń pa sí ní àpasínú, nítorí pé wọ́n mọ nǹkan tí Yorùbá jẹ́. Wọn dẹ̀ kẹ́ wọn fẹ́ kí Yorùbá gbérí. So àwọn tó dẹ̀ gbọ́wọ́ wọn tó jẹ́ Fúlàní, wọ́n mọ nǹkan tó ń ṣe, nítorí pé àwọn fẹ́ máa ṣe ìjọba lọ, kí àwọn Gẹ̀ẹ́sì fún wọn ní agbára láti máa ṣèjọba lọ, kó máa tì wọ́n lẹ́yìn pẹ̀lú ammunition àtoríṣiríṣi. Àwọn náà fẹ́ máa kó alọ́rọ̀ lọ, torí àwọn tó fi síbẹ̀ náà bá wọn sign oríṣiríṣi contract lẹ́yìn tó fi ń kó wa ní ọrọ̀ lọ. Ilẹ̀ Yorùbá rèé. Bí mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, láti Òkìtìpupa ni wọ́n ti ń fa gas lọ sí Central Europe. A lè sọ fún yín, 4,000 miles of underground pipeline, 4,000 miles láti Òkìtìpupa lọ sí Morocco. Morocco náà ti máa distribute gas lọ sí gbogbo countries of Europe.
Bàbá Ògúnríbidó, ẹni
A máa ṣe àwọn àlàyé ọ̀rọ̀ fún yín. Àì máa tótó yìí ṣe, nítorí wípé ìjẹ́rìí sí ó wà nílẹ̀ tá a máa fi hàn yín. The Kaduna Declaration of 2017 June 6, ó wà nílẹ̀. Bó ṣe fẹ́ lé Yorùbá kúrò ní North ní 2021 around April, ó wà nílẹ̀. A máa play, a máa ká lè rán yín létí, ká lè mọ̀ wípé ẹ̀yin tẹ́ ń rò pé náà pé Nàìjíríà ẹyọ kan ni, Nàìjíríà ò kì í ṣe ẹyọ kan. Àwa ni ẹrú wọn tí wọ́n ń lò. Ògo wa ni wọ́n fi ń ṣe ògo, ọlá wa ni wọ́n fi ń ṣe ọlá, ẹ̀jẹ̀ wa ni wọ́n fi ń ṣe ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ wo Port Authority lónìí, owó kòkó la fi kọ́. Ìgbà tó ń ṣe 40th year anniversary NTA, wọn dárúkọ bàbá Awólọ́wọ̀. Tọ̀ kẹ́ má ní mo ṣàṣejù torí ájà lójú.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa.
Ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà,
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa,
Ẹ jẹ́ ká fọwọ́ kàn wọ́n.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku,
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò
Bẹ́nikẹ́ni lọ kàdá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè mú ní sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nìtàn ìyá, ẹ̀jẹ̀ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira